Otasansan Radio and TV.
A kí yín pé a kú ọjọ́ 2, a kú ọjọ́ 3. Ẹ káàbọ̀ sórí ìkànnì Otasansan TV lórí YouTube. Àwọn nǹkan tí yóò ṣe yín láǹfààní, òun náà ni a máa mú wá lórí ìkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá. A fẹ́ sọ̀rọ̀ nípa bí ẹ ṣe lè di olówó, bẹ́ẹ̀ ṣe lè di millionaire lórí YouTube. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lo YouTube, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé YouTube yìí tó wà lórí fóònù rẹ yẹn, YouTube app yẹn, ó lè sọ̀yàn di olówó, ó lè sọ̀yàn di ọlọ́rọ̀ láàrin ọdún kan péré. Bẹ́ẹ̀ ni tí mo mọ̀ tó dá mi lójú ni. Ẹ dẹ̀ ti mọ̀ wípé nǹkan tí mi ò bá rí, mi ò lè mú wá sí ojú ìwòran yìí. Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú, òun nǹkan tí mò ń sọ. YouTube yìí, YouTube application yìí, ó lè sọ ọ́ dolówó, ó lè sọ ọ́ dọlọ́rọ̀ láàrin ọdún kan tó o bá pinnu, tó o bá fọkàn sí, tó o bá dẹ̀ ṣetán wípé ẹ̀ o, ìwọ náà fẹ́ make ẹ̀ nínú ayé tá a wà yìí, o fẹ́ dolówó, o fẹ́ dọlọ́rọ̀. Nǹkan tí mò ń sọ ni pé YouTube application yìí, tẹ́ YouTube tẹ́ ti ń wo fídíò yìí, ó lè sọ ẹ́ dolówó, ó lè sọ ẹ́ dọlọ́rọ̀ tẹ́ ẹ bá ṣetán láti tẹpẹlẹ mọ́. Lótìtọ́ àti lódodo, kì í ṣe iṣẹ́ kékeré ni èèyàn ó ṣe o kó tó sọ̀yàn dolówó, kó tó sọ̀yàn di ọlọ́rọ̀. Ṣùgbọ́n ó dá mi lójú pé ó lè sọ̀yàn dolówó, ó lè sọ̀yàn di multimillionaire láàrin ọdún kan téèyàn bá ṣetán láti ṣe iṣẹ́ tán, torí pé gbogbo nǹkan ló ní ètò, ló sì ní ìlànà. Bó wá ni ó ṣe ń ṣiṣẹ́, bó ni YouTube ó sì lè sọ̀yàn di olówó, bó sì lè sọ̀yàn di ọlọ́rọ̀, bó sì lè sọ̀yàn di multimillionaire láàrin ọdún kan. Àkọ́kọ́, èèyàn gbọ́dọ̀ ní Android phone. Kí ni mo pè é? Android phone tó dára lọ́wọ́. Tó o bá ti ní Android phone yìí, Android phone ó gbọ́dọ̀ ní YouTube application yẹn, YouTube app lórí. Tó bá ti ní YouTube app lórí, mo sì nígbàgbọ́ wípé ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ó dá mi lójú pé ẹ ti ní YouTube app lórí Android phone yín, ló jẹ́ kẹ́ ẹ láǹfààní láti máa rí mi wò. Bó wá ní YouTube ṣe lè sọ̀yàn di olówó ọlọ́rọ̀ láàrin ọdún kan? Wàá kọ́kọ́ rò pé kí ni nǹkan tó máa ṣe, kí ni nǹkan tó yàn láàyò lórí iṣẹ́ tó ń ṣe yẹn, lórí iṣẹ́ tó yàn láàyò yẹn. O lè dedicate time fún láti máa ya fídíò. Ó lè jẹ́ selfie, o sì lè wá ẹni tí ó máa bá ọ gbé fóònù dání. Ṣùgbọ́n ayé ti dayé ìrọ̀rùn, fóònù tí kálukú mú dání ó ti ní front camera. Ìyẹn ni pé o lè ya fídíò yẹn fúnra rẹ láìsí pé o nílò ẹlòmíì, gẹ́gẹ́ bí èmi náà ṣe ń ṣe. Wàá dedicate àwọn àsìkò kan fúnra rẹ lórí iṣẹ́ àti okòwò tó ń ṣe, wípé ókè o, lórí iṣẹ́ tí mò ń ṣe, lórí iṣẹ́ tí mo yàn láàyò, wàá máa ya fídíò. Àkọ́kọ́, wàá máa fi polówó iṣẹ́ rẹ. Ẹ̀kejì, tó o bá ṣe dé àsìkò kan, YouTube á tún máa fún ọ lówó tó bá tásìkò kan. Fashion designer tó jẹ́ pé ránṣọránṣọ ni ìwọ máa ń rán aṣọ ni. O lè máa ya fídíò lójoojúmọ́, irú style tó fẹ́ rán yẹn, wàá ya fídíò láti bẹ̀rẹ̀ títí dé parí, wàá post ẹ̀ sórí YouTube channel yẹn. Àwọn customer rẹ̀ míì wọ́n á máa wò ó, á tún máa pe customer míì wá fún ẹ. Ẹ́ á máa pe customer míì wá fún ẹ. Tó jẹ́ pé even àwọn tí ò sí nítòsí rẹ, tí wọn ò sí lágbègbè rẹ gan, wọ́n lè máa order fún style kan pé tí wọ́n mọ̀ send owó ṣe pé kó bá wọn rán irú style báyìí, irú style tí àwọn rí lórí YouTube channel yẹn pé àwọn fẹ́ kó bá wọn rán, wọ́n á dẹ̀ send owó sí ẹ, wàá dẹ̀ bá wọn ra aṣọ materials, wàá dẹ̀ bá wọn rán, wàá dẹ̀ fi ránṣẹ́ padà. Ayé ti dayé ìrọ̀rùn. Ẹni iṣẹ́ téèyàn bá yàn láàyò tó dẹ̀ mọ̀ pé o good nídìí ẹ̀, o lè máa ṣe fídíò tó jẹ mọ́, wàá dẹ̀ máa post ẹ̀ sórí YouTube channel yẹn. Bó wàá ní YouTube ó sì máa fún ẹ lówó. Ẹ́ bó ní YouTube yóò sì máa fún ẹ lówó. O gbọ́dọ̀ ní 1,000 subscriber. Tó bá ti ní 1,000 subscribers, 4,000 watch hours. Fúnra YouTube ló máa sọ fún ẹ pé tó bá ti wọ 1,000 subscribers, 4,000 watch hours, fúnra YouTube ló máa sọ fún ẹ wípé ó ti tásìkò, ó ti lẹ́tọ̀ọ́ láti darapọ̀ mọ́ àwọn, láti pé kó máa láǹfààní láti máa gba owó. Wọ́n á send fọ́ọ̀mù kan sí ẹ, wàá fill fọ́ọ̀mù yẹn. Tó bá ti fill fọ́ọ̀mù yẹn, ó tán. Fúnra YouTube yóò máa fi advert sí orí àwọn fídíò tó bá post. Fúnra YouTube ló máa place advert lórí àwọn fídíò tó bá ń post. Then báwo yẹn bá ṣe ń wo fídíò yẹn sí, òun ni YouTube ló sì máa sanwó fún ẹ sí. So pé kò mú wàhálà kankan dání, kò dẹ̀ mú ṣòro kankan dání. Ohun tí wọ́n kàn nílò ni pé kó o máa ya fídíò, ẹ́ kó o máa ya fídíò tí àwọn subscriber tí wọ́n ní interest sí. Tó bá ti ya fídíò táwọn èèyàn ní interest sí, tí wọ́n dẹ̀ ń wo fídíò rẹ yẹn, automatic wàá máa rówó lórí YouTube channel yẹn, because bí o bá ṣe ń upload fídíò sí, then náà ni YouTube ó ṣe máa place advert sórí àwọn videos tó bá ń upload. Tó bá dẹ̀ ti ń place advert, tó bá ti ń fi advert sórí fídíò rẹ tí o bá post, YouTube wọ́n lẹ́ ẹ̀ o ti lẹ́tọ̀ọ́ láti máa gba owó lọ́dọ̀ YouTube. Ó kéré jù, wàá máa gba $100. Ó kéré jù, wàá máa gba $100 lóṣooṣù lọ́wọ́ YouTube tó o bá tẹra mọ́. Tá a bá dẹ̀ wò ó, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, dọ́là kan ó ti lé ₦500 ní owó Nàìjíríà. Tó bá multiply $100 by 500, òun náà wo tó máa jẹ́. 500 times 100, òun náà wo iye tó máa jẹ́. It's not less than ₦50,000 tí wàá máa rí lóṣooṣù. Ohun tó nílò ní Android phone rẹ, kó o dẹ̀ ní YouTube app. O dẹ̀ nígbàgbọ́ pé o ti ní Android phone lójú ọmọ rí mi wò, o dẹ̀ ti ní YouTube app lórí fóònù rẹ ló jẹ́ kó o máa rí mi wò. Ohun tó nílò ni pé kó o máa post fídíò regularly. Kí mo pè é? Kó o máa post fídíò sórí YouTube channels yẹn regularly. Wọ́n dẹ̀ ti ń upload fídíò yẹn, so automatic, tó bá ti wọ 1,000 subscribers, 4,000 watch hours, YouTube yóò mọ̀ fún ẹ lówó tí ò less than $100 lóṣooṣù. Kàkà tí wàá fi mọ waste datas lórí fóònù rẹ, kàkà tí wàá fi mọ waste àkókò rẹ, ẹ́ pinnu lọ́kàn ara rẹ láti dolówó, láti dọlọ́rọ̀ pẹ̀lú YouTube channel. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì wa, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti dé sórí afẹ́fẹ́. Thank you, God bless you.